Facebook page at Dr. Zabby's Talk Show.
Ó kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yẹ ṣíyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa ní ọjọ́ òkùnkùn ní tiwa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá ń bá wa pín program wa, tẹ́ bá ń bá wa ṣe. Mo dẹ̀ dúpẹ́ lẹ́yìn tẹ́ ṣe darapọ̀ mọ́ wa, tí ẹ subscribe pẹ̀lú wa. Ẹ ojú òní tì yín, ẹ̀ ní dá ṣe ayé tì yín náà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa ń bá wa fi comment sílẹ̀, pé lẹ́yìn tẹ́ máa ń bá wa like ẹ̀ náà, mo mọ̀ lóore, mo appreciate yín. God bless you. Now, ká tó wọnú agbami ètò, ẹ jẹ́ ká kọ́kọ́ yà ní ọwọ́ left, lọ́wọ́ òsì wa.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, àfi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé, fúnni fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san lẹ́yìn tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Prima Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
Kí gbogbo wa wípé a kọ̀bọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ò ní ṣe ẹ̀yin náà lẹ́yìn nìkan. Ẹ jẹ́ ká celebrate ara wa nígbà tí a bá wà láyé. Ẹ jẹ́ ká support ara wa. Èèyàn kan kò ń dágbó ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò, ẹ̀yin olólùfẹ́ àtàtà, ẹ jẹ́ ká jọ support, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ó bá jẹ́ ₦2,000 la lè ṣe sí ní oṣù, ní oṣooṣù. Ara ẹ̀ náà ni ànídáwó kó ànídáwó àrùn. Àwọn òyìnbó kúkú ń ṣe é. Àwọn òyìnbó tá a mọ̀ rí, tá a mọ̀ rí lọ́wọ́, tá a mọ̀ rí lẹ́sẹ̀, tí a dẹ̀ nígbàgbọ́ pé jẹ́ ká ṣe tá a lè ṣe. Ẹ̀kọ́ lọ́run kó ṣe dáadáa fún wa, káàrọ̀ ọmọdọ́mọ wa kó má gbégbá bára. Tó bá jẹ́ nínú ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó náà, bóyá ẹ fẹ́ donate, bóyá ru wheelchair náà ni, tẹ́ bá pè mí, àmọ́ ọba báwo la ṣe lè gbà á. Ọ̀ tó bá lè jẹ́ pé ẹ fẹ́ béèrè price, ẹ fẹ́ jẹ́ kí n get ẹ̀ níbí báyìí, tí n bá get ẹ̀, máa fi price ẹ̀, máa fi gbogbo everything máa fi ránṣẹ́. Á gbé lọ sílé, á fún àwọn tó kù díẹ̀ káàtó. Àìmọye àwọn arúgbó wa tán nídìí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. A lè dá ṣe. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. God bless you ma, God bless you sir. Náà èwo la gbé wá fún wa ní ọjọ́ títí òní? Mo ní a sọ àwọn nǹkan tó pọ̀ nù. Ìlú le kò sówó lóde, obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe. Kò ń ṣe nínú ayé tá wà yìí. Ó ti máa máa ṣẹlẹ̀ bóyá bíi more than bóyá bíi 30 years. Kò ń ṣe Tinubu ló ba ìjọba jẹ́, kò ń ṣe Bàbá Búbù, kò ń ṣe Goodluck Jonathan, kò ń ṣe Ṣàgárí gan. Ó ti ń bàjẹ́, wọ́n gbé lé wa lọ́wọ́ ní bíbàjẹ́ ni. Ó kàn ń better, ó kàn ń yàtọ̀, ó tún wá ń bàjẹ́ sí i. Torí ní gbogbo ìgbà yẹn àìmáa rí ná, street kíní wà tó wọ́n bá tẹ́ bá lómi ńlé. Irú ọ̀dọ̀ tí wá ń sìn, tó bá mú omi lọ, Ní ilé wa, ó ní street wa tó jẹ́ pé a ti lè lọ pọn omi tó jẹ́ pé ìjọba ló ní. Ibo lẹ ti rírù yẹn last? Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin kan ẹ mọ gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí. Tán bá tún wá ní ìyẹn náà ṣẹ̀ṣẹ̀ máa wá ní òkè káwọn ìgbà yẹn ni àwọn mọ́là náà tún máa ń pọn omi tó máa ń pè ní mèrúwà. A tún máa ń ra omi lọ́wọ́ àwọn kan tó jẹ́ pé wọ́n máa ń tà pẹ̀lú mọ́tò. Ẹ understand ńsìn? Ní gbogbo ọ̀nà oríṣiríṣi, ó ì dá ńgbà yẹn, but nírú ìsìn gbogbo ìgbà yẹn dẹ̀ rèé, kò sí nǹkan tó ń jẹ́ typhoid. Kò sí nǹkan tó ń jẹ́ typhoid ní gbogbo ìgbà yẹn. Nísìnyí malaria ti wà lọ́tọ̀, typhoid ti wà, this ti wà, that ti wà. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Now ibo náà bá jẹ́ dé, kò sówó lóde, kò sówó lóde, ọkùnrin kígbe, obìnrin kígbe. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ńgbà náà lọ́hùn. Ẹ bá rántí ní pé nígbà WAEC ní bóyá bíi 30 years ago or more than that gan, àwọn ẹlòmíì gan ò rówó WAEC san tí ò jẹ́ kọ́mọ lọ sí school. Ṣe rí wípé àwa ta sọ wípé àní ká kúrò òun ló lè pè wá, ṣe rí pé a ṣìnà, a ṣe mistake, no going back ni. A ṣe mistake torí kò rọrùn, kò rọgbọ, kò dáa, kò ó ń worst sí lójoojúmọ́ ni. But ìgbà wo ló máa jẹ́, àsìkò wo ni àmọ́ bá wa náà a relent, a sọ wípé wẹ̀ a máa wọ́n lọ́mọ tó wá lọ́wọ́ sókè òní yẹ́ ẹ̀ máa gbé, but àmọ̀gbà tó máa jẹ́ bọ́ àfọ́ òdọ́wọ́. Ẹni tó bá lọ ìlú òyìnbó tí wọ́n bá ló ti tó ó ti lo 20 years ńbẹ̀, kò ń jọjọ́ kan ló lò tó fi lo 20 years. Ọmọ tán bá bí tán bá ló ti pé ọmọ 20 years old, kò ń ṣọjọ́ kan náà ló lò. Bẹ́ẹ̀ náà ni ìrìn àjò náà ṣe jẹ́. Ẹ àti àwa ń sagbára wa, kọ́lọ́run kó sọ ẹ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, kọ́lọ́run sọ̀rọ̀ wa dòtítọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Èwo ló ń lọ lọ́wọ́ la ní kí a dá sí, la ní ká jọ gbé yẹ̀wò àwa àti yín lórí nǹkan tí a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò ń ṣe pé bóyá ó yà wá lẹ́nu, bọ́ ọ̀nà tó ní kálukú máa fi gbé wò òun ló máa yàtọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọlé lórí arákùnrin yìí náà.
I'm from Imo State, Owerri.
How old are you?
I'm 35 years old. And how I came about the girls in my custody. Number one, when I come to church, there's one of my sister that my brother brought to Lagos. Then if I'm coming to church, I will use my motor and bring her to church. Then we all went to the church. Then after the service, they'll be calling me daddy, daddy. So I want to come and spend weekend with you. But I keep on dodging them because of my position.
Okay.
But one day, one of them, the mother come to me, say that where they are living, that they don't have, the landlord gave them quick notice that if the daughter can be with me, and so that I can be training her in the school. The first person, second person, and the third person. So the other one came into my house in respect that the parents were living in Lagos, they transferred the father to Enugu. Then the father said that they cannot be able to change their school, that she should be staying with me, being Kingdom.
You have been alleged for rape, defilement, alleged rape, defilement, abortion, and impregnating underage children. What is your response? Adoption too.
I will say what I did. Number one, the girl that brought the case to this place, I was in my office. She came to my daughter, being Kingdom, and told Kingdom that she wants to a place where she will stay. Kingdom now came to my office and told me that there's a girl that she doesn't have a place to stay, that can I help her? I said, people are the ones I harbor from their parents are much. So there's no how I can harbor her. But bring her, let me see her. So immediately I see her, I told her that I can only give you just 3 days to stay. You know, this is Lagos. So after 3 days, if you can't bring anybody, then I will chase you out of my house. So on the process of it, after 3 days, she said she don't have anybody.
Did you sleep with any of them?
I didn't sleep. The person I know that I was dating, that I planned to marry, was only Kingdom.
How old is she? How old is this Kingdom?
She should be 17 years.
Wow. How many of these girls did you sleep with?
How many of the girls I sleep with?
Yes. Yes.
I can say that it's only Kingdom that I know.
So
you only slept with
the girl that
I can say that only Kingdom. I can say that. How many? Only one. I can say that. Ẹ máa underline ẹ̀. Ibi tá à ń lọ kọ́ nìyẹn o, à ń yà lọ́nà nìyẹn o.
Brought me this place.
I didn't sleep with her.
Answer the question again, sir. Did you only
How many of those girls they found in your house? How many of them have you slept
They didn't find them in my house. They came to church. They came to the church. After we shared policemen begin to order them inside their vehicle. Say all the small, small girls, oh yeah, enter. That's why they brought all of them here. They didn't arrest me in my house. They arrest me after the church service. They asked everybody to wait, both big and small, and they order everybody into.
Are you aware that some of those girls are presently pregnant? Are you aware? And they all alleged you slept with them.
See, I can say that Kingdom is the one I know that I'm sure that she's my fiancée and I'm looking for a way to marry her.
How old are you?
I am 35 years.
Is it proper for you to say you want to marry a 17-year-old girl? You said Kingdom is 17.
I have seen a 16 years old girl got married.
Pastor, you want to marry the six of them you defile?
It's possible.
You want to marry the six of them that you slept with?
Six of them
Six of them.
Six of them. Did you sleep with six of them?
Did I sleep with six of them? I didn't.
How many of them did you sleep with?
It's Kingdom.
Have you ever aborted for any of them?
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ pásítọ̀? Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu pásítọ̀? Ṣé ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu adarí ìjọ? Ṣé ẹ̀ ń gbọ́ statement ní ẹnu ẹ̀? Kò sùn o, ó wà ní live. Ó live ni o, kò ń ṣe pé ojú oorun ni o. Ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀?
Didn't do any abortion to any of them.
As a man of God, as a man of God, is it right for you to sleep with a girl of 17 years old?
And as a pastor,
Before marriage.
I know it's not right, but the parents are aware that she's with me.
It's not
And that you are sleeping with her?
Their parents are aware that you are sleeping with them.
No, the parents of Kingdom, they are aware that she's with me.
She's with you.
Are they aware that you are sleeping with her?
They are not aware, but they are aware that both of us are dating.
As a man of God, is it what you preach in your church that you should practice what you preach?
You know what I said before? No man is perfect. We are putting on flesh. So that's what the truth about it.
Does Kingdom seduce you, or you are the one that first attempt?
Ask her that you want to start sleeping with her.
Was it mutual?
How did it start?
Why did you abort
I was not the one that bought for the girl.
Face here, face here. Don't answer here.
It was Pastor Stephen.
Answer here.
Who is Pastor Stephen?
Face here.
Pastor Stephen that
Now, ṣe rí ibi tí ilé ayé dé? Ṣe rí ibi tí ilé ayé, ṣe rí ibi tó dé? Ibo là ń lọ? Ibo la ti ń bọ̀? Ẹ jẹ́ ká tún wọnú nǹkan tó jọra wọn lálẹ́ la fẹ́ fi bọ́. Ibi tí mo ń lọ, mi ì tí ì débẹ̀ o, màá tó débẹ̀ nsìn. Ẹ jẹ́ ká sáré wo eléyìí náà.
No specific address.
Number 50, Ifeludu, Osharo.
So what pushed you to this? What do you do for a living?
I teach.
You teach?
Yes.
Which school?
Ebenezer Grammar School.
Ebenezer Grammar School. What class do you teach?
Presently, I'm teaching JSS 2.
JSS 2.
Yes, ma'am.
Which subject?
Mathematics.
Mathematics.
Yes, ma'am.
Mathematics, that is one of the core subjects. So it means you have access to a lot of students because mathematics is a core subject.
I only teach and leave the class.
You only teach?
I only teach them and leave the class.
You don't?
Not no extra. I don't even engage in extra lessons for them.
But you teach, all the students take mathematics.
Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am.
So how did it start?
You mean with the present case now?
Yes.
The first victim is, her name is Damilola. I had an agreement with her that I want to buy solar for her. Actually, what led me to it was the fact that I had been very lonely for a while because I
Are you married?
Separated for the past 5 years.
Do you have children?
Yeah, I have two.
Two.
Yes, sir.
Girls or boys?
Boys.
Two boys.
Two boys, yes, ma'am.
Okay. So you've been lonely for 5 years?
Yes. Since I got to Abeokuta, I've been lonely somehow, so I needed a company. But the mistake I made was that I tried to get the company in the wrong way. So I might give them a false story before they come, but eventually when they come, I will tell them I came and so the mistake I made with this case was the fact that I had to add a false sex to them. So the first victim, her name is Damilola. I I had an agreement with her that I want to buy solar, but I knew quite well that I wasn't buying any solar.
So you just tricked her to come.
I just wanted to Exactly now. So, and the point is just that at a point in time, I was feeling guilty about it. I don't want to get involved again. So on that fateful day, around just I in fact I waited till like around 5 p.m. before calling her, because I believed that if I asked her to come by that time of the day, she won't want to come. I take that one as an opportunity for me to just take that all the whole thoughts of my mind away. So I called her on that at that 5 o'clock that considering the solar that I want to buy, I think the day is gone already, that we should probably make it another day. So it would have given me an opportunity to just, if I may forget about the whole thing. So unfortunately for me, she told me that she can still come. It was like she was desperately in need of the money for the solar product. So she told me that she can still come. That was how I got myself tempted. So when she one is sweet.
I pity your children. I pity your children. Kò sí àánú wo la rí wo la rí. O lè rí. O lè rí o. Eléyìí tó ṣe yìí. Àwọn máa fi ìyàwó tó bá wáyàwó.
I did it the wrong way.
No, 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 no. Tó bá ń wáyàwó, wàá pe ẹni tó fẹ́ fẹ́ ń ta ẹ̀ ti jọ lájọsọ, ó máa níbi tẹ́ ẹ ti jọ. Ṣé ìwọ gbọ́ pé tọ́mọ tẹ́ pé no, no is no.
That's why I don't want to lie now. That's why I don't want to lie.
Tó bá kùn ẹ́, àwọn èèyàn máa ń ta tó jẹ́ pé wọ́n ń ṣe pé kínní, ó wá ń kan àwọn ọmọ ọlọ́mọ wá sínú ilé ẹ̀, òun fipá bá wọn lò pọ̀.
Àwọn cashless.
Ó wá mọ̀ òun wá àánú. Ó lè má àánú yẹn o.
Wọ́n gbé mi dé school ní Ọlọ́run. Àtàgbé mi ẹ̀dá ìgbé tó gbé mi débẹ̀. Ọlọ́run. Even the first student, they should confirm from them. Sincerely, àdúgbò tí mo gbé tó confirm.
Àwọn nǹkan tó ti fi halẹ̀ mọ́ wọn.
I oh my God.
Tẹ́lẹ̀ yóò bá sọ̀rọ̀. Can you imagine?
If I finish in school, I go back home straight.
One If the lady has not speak up and they have to go to his house, they wouldn't have discovered the second case.
Oh God.
Exactly.
That's the most annoying and unfortunate thing.
You need to see the number of hours that get us
They got to your house, they were knocking on your door. You didn't open the door for them. All in the course of raping another person.
Ah! If I'm inside and they lock the gate, I don't hear. If I'm honestly, even before around, honestly, because my papa is at the back. If they not lock the gate, I don't usually, I don't fine, no,
In the act now. So the probability that there are others that did not report is high.
Nothing.
Within hours, you raped two ladies. You didn't even have any, like, you were not, you don't feel,
It's a mistake on my part.
That is not a mistake. It's not a mistake. I am very sure if your face is put out there, we will have people that will come up and say you have raped them in the past.
I very close to say that.
No, I don't agree. And you are a teacher.
No, let me
You are supposed to be a role model to the students you are teaching. What happened with the second person? How did she get to your house?
The thing is, I've been having conversation with her as well. What actually happened was that I have been having conversation with them at different times. So in fact, the second case, I specifically had the very strong will to have an affair with her. And when she came, I made her understand that, honestly speaking. So initially, I even asked her that, does she have, I told her my personal story, and I asked her that,
The same story you've been telling everybody.
Does she have any issue with my age? And she said no. So
How
Did she give up herself to you?
What made me tempted about our own case was because I was lying on the bed, she was sitting on the chair beside me. So at the point in time, I spread my hand towards her that she should hold my hand. And before I got to know it, she drew herself to me on the bed. That was what got me tempted to her.
She drew herself to you.
That was
So it means she gave herself to you willingly.
The fact that she drew herself towards me doesn't really mean that She wanted sex. But it was like there was
So you agree with yourself that it was not willingly?
I have to accept it that way.
Ilẹ̀ nílẹ̀ mọ́ bàbàrà o. Àsọjọ́ kìíní àná, anẹ́yìn ọkùnrin, ẹ rọra, ẹ tọ́jú ẹ̀mí yín kẹ́ tó tọ́jú nǹkan kan. Yà á sọ pé kẹ́ má tọ́jú ọmọ ẹ má tọ́jú ìyàwó, duty wa náà ni. Ṣùgbọ́n tọ́jú ẹ̀mí ẹ, tọ́jú ẹ̀mí, ẹ̀mí ẹ wà important, ẹ̀mí ẹ ní life, ẹ̀mí ẹ ní epo, ẹ̀mí ẹ lọ́kọ̀, ẹ̀mí ẹ ń táyà, tọ́jú ẹ̀. Ẹlòmíràn ẹ kò rí bẹ́ẹ̀ rọ́pọ̀ ìgbà kan àwò kan ó ti yé yín báyìí. Ọmọ mẹ́rin àti Tóyìn bí tí kan kò ṣe ti bàbá mẹ́.
Àǹtí Aláǹtì.
Àǹtí aláǹtì ìgbà míì dẹ̀nà ìmọ̀ ìgbà tó máa pé bàbá ẹ pé ibo lẹ́wọ̀ àsìkò tẹ̀ sí nǹkan táwọn ọmọ yẹn máa jẹ ẹ junior tẹ̀ ń ké tí yẹn náà máa gbọ̀n, á gbé búrẹ́dì màbíà, á máa gbé lọlé.
Ọgbọ́n. Idán gangan.
Àbó rí báyìí, wo gbogbo wa ló lè ẹni lẹ̀ mọ́ bàbàrà, kò sí létí, kò síbi tí wọ́n ti káàdì ìyálẹ̀ wà láìta láìsúnmọ́ mi láìláṣí láwà. Ṣùgbọ́n táṣìírí ò bá tí ì tú, kò tí ì tú nìyẹn, Ọlọ́run ò tí ì tú.
Daskia.
Àwọn obìnrin kan tẹ̀wà bọ́sọ̀ láìsí, gbogbo wa ń para nǹkan tí woman yẹn ṣe bad, nǹkan tí woman yẹn ṣe ò dáa.
Lórí irọ́.
Àmú náà máa wà bí amọ ara bí amọ wa ń ta yín ẹ lẹ́nu ti yín náà. Ẹ̀yin náà lè bọ́ síta wípé nǹkan tí woman yẹn ṣe ò dáa tẹ́lẹ̀ mọ́. Àní àti ẹ̀yàn kan tẹ̀wà hòtẹ́ẹ̀lì ló wà, ló ń wo fídíò yẹn lọ́dọ̀ ọkùnrin, ló ń wo fídíò pa nǹkan tóbìnrin ṣe bad máa pa. Ibo ni ìwọ wà tó ti ń sọ̀rọ̀? Kò sẹ́ni tó lè bọ́ sọ̀rọ̀ láì ní obìnrin kó ní à wẹ́ ẹ̀rí ọkàn tẹ̀ ń jẹ́ mi gbà mo rí fídíò yìí, ọmọ ẹyọ kan kì í ṣe tọkọ mi, méjì kì í ṣe, kò sẹ́ni lè sọ.
Ikú pa.
Tó ti wá rí i pé ìwọ ọkùnrin inú ìgbèkùn ló wà. Ẹ tóbìnrin bá ló lọmọ náà ló lọmọ, tó bá níwọ ló sì ní, ìwọ náà ló ní, tó bá dẹ̀yà ó lè níwọ kọ́ ló ní.
Gbà fọlọ́run.
Ṣùgbọ́n wo ọ̀rẹ́ wa jọ nítorí Ọlọ́run, tó bá ti ń ṣe lé máa ṣètà lẹ́ńkọ̀ọ̀kan. Mi ò ní ó ṣe ṣìnà, mi ò ló ṣàgbèrè o, ọ̀rọ̀ pọ̀kọ̀ ló túlẹ̀, ṣùgbọ́n máa gbé carburetor ẹ lọ ta kó máa lọ test ẹ̀ bóyá ó ń fa epo àbí kò fepo, bóyá carburetor ló ní problem ni àbí radiator ló ní problem àbí injector gangan ló wá ní problem.
Wọ́n bẹ́ẹ̀ fọ́. Ṣó ń yé?
Lọ máa tẹ̀ ṣẹ́kẹ̀ lẹ́kọ̀ọ̀kan, because ìgbà téèyàn bímọ mẹ́rin tọ́ní kan ṣe é ṣe tiẹ̀, ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé carburetor ò fepo ni ló fi jẹ́ pé kò lè supply, àbí kí ló fà á nítorí Ọlọ́run láì ṣòkòbó ẹ̀hẹ́n.
Ìdọ̀tí ló gbé.
So ìgbà mí náà máa ń pè pa jàmó jàmó ọyẹ, mo mu jẹ̀dí, mo mu ṣẹ́pẹ̀, mo tún fi kọ́ lórí irọ́ ni o.
Lórí irọ́.
Àánú òṣèmí kó má jẹ́ gbàtà ṣìírí tiẹ̀ náà bá máa tú wá ti wọ bíi 90 kìíní kan, sperm ò ní lè produce mọ́, tiẹ̀ ta nìyẹn o. Wò ó, àánú òṣèmí ọ̀rẹ́ wa kan nínú ọmọ mẹ́rin tó náà bí, ẹyọ kan náà ọtẹ̀ fún yẹn lẹ́yọ kan, mẹ́ta tó ti ṣe tán school òun kọ́ ló ní.
A máa àlùbọ́sẹ̀ léwé. Ó jẹ́ tó àṣírí ẹ̀.
Ẹyọ kan tó ti wà secondary school náà yọ̀ǹda fún wọn lòun ló ní. Àánú ò ṣe mí sórí ilé ayé tí wọn bá ti ń sáré ẹ, ọmọ má kú, ọmọ má kú, ọmọ má kú, ọmọ ìwọ gan fúnra rẹ má kú, Parẹ́.
Má para ẹ.
Ó ti yẹ jẹ́wọ́ àsìkò kó mu ọlọ́ṣẹ́ oúnjẹ méjì ti di ẹ̀ẹ̀kan báyìí. Ẹ̀ẹ̀kan yẹn jẹ́ dáadáa kínú ẹ le, kí ṣòkòtò, kí bọ́ọ̀kù ṣòkòtò ẹ má dé Ẹ kó já dànù, kí sípò ẹ wọ́n dàtú, kí wọ́n gán mọ̀ pé ẹ àtẹ́nitẹ̀ tó bá tẹ̀ máa sọ fún ẹ pé wọ́n kọ́ ló lọ́mọ.
Ó já dànù.
Ó ti yẹ òyì máa kọ́ ẹ.
Kò ní pọ̀ jù.
Òyì máa pẹ̀ wá mí kanlẹ̀ ṣùgbọ́n kò ní gbẹ̀mí.
Stroke ò ní gbé ẹ.
Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan kan, ọ̀rẹ́ wa tó bá jẹ́ ọ̀rẹ́ wa kan, airport ló ti lálẹ̀ tó forí nalẹ̀, ó kú straight ní ọmọ ẹ̀yọ̀ kan tẹ̀ ń tiẹ̀ tó kú.
Kò ní débi ẹ̀mí.
Ìlú lẹ́sìn, àwọn obìnrin kálá wo ebi gán tẹ̀ ti sọ ọ̀pọ̀ obìnrin di ó ti sọ wọ́n di oníṣẹ́ ìrọ̀lẹ́. Tó bá wà lọ gbọ́mọ òṣì fún ẹ, tó bá ti darúgbó tán, tó ti rí sáì kúrò ní iṣẹ́ àwò
Àtọ́pọ̀. Àtọ́pọ̀.
Ẹjọ́.
Náà mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi pé akóbójú ọjọ́ ṣe rí. Fídíò tá a kọ́kọ́ wò tán yẹn, ẹ wo tíṣà tó jẹ́ pé òun ni olùkọ́, òun ló ń darí. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wo nǹkan tó ń ṣe fún àwọn ọmọ. Ẹ wo ẹni tó jẹ́ pásítọ̀ náà, ẹ wo nǹkan tó ń ṣe fún àwọn ọmọ. Tìyín ò ń ṣe ọmọ ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn-ún. Àwọn ọmọ kéékèèké mẹ́fà náà bá ń bẹ̀. Wọ́n tún wá fi wọ́n ṣe business láti gbogbo ọ̀nà ilẹ̀ Ìgbò láti wá sí Èkó pé kọ́mọ wà lọ́dọ̀ pásítọ̀, whereas pásítọ̀ fi ń ṣe nǹkan míì ni. Ṣebí bí ọ̀rọ̀ ìlú Nàìjíríà bó ṣe bá wọn ni. Àníbi tó sì ń lọ sí, àfi tá a bá tún bẹ̀rẹ̀ sí ní rán ìjọba létí. Àní kán fi ètò sọmọ bíbí kán tún gbé jáde, káwọn èèyàn máa wo bọ́n ẹ fẹ́ bímọ. Àwọn tó bímọ mẹ́rin gan pé tí lè tọ́ ẹyọ kan nínú ẹ̀. Ayé tó ti ń ṣe, ayé ìgbà tó ti ń ṣerú ẹ̀ ti pẹ́ gan. Ẹlòmíì máa bímọ márùn-ún, ó máa bímọ 10, ó máa bí 15. Ẹ máa rẹ́ni tó bímọ 15, nínú àwọn ọmọ 15 yẹn, bóyá bíi mẹ́ta nínú wọn, òun ló máa tọ́ gbogbo àwọn tó kù. Wọ́n máa mú méjì sọ́dọ̀ eléyìí, wọ́n máa fi mẹ́ta wá sọ́dọ̀ tọ̀hún, wọ́n máa fi eléyìí ṣe. Ó dẹ̀ yín continue lọ bẹ́ẹ̀ tì í. Àwọn díẹ̀ díẹ̀ ló dàbí pọ́n tí wọ́n understand, bó ó sì ń continue láwọn ibì kan, ibi tó ti ń continue ti pọ̀. Tó máa ní mẹ́lọ lọ́hùn sọ, wọn ò bá bí mẹ́jọ, ìgbà tọkùnrin ẹyọ kan ṣo tó máa fẹ́ ìyàwó mẹ́fà, tó máa ní mẹ́lọ lọ́hùn wí. Tó bá wo ìkan tó ṣe àṣemáṣe, á lè yẹn lọ, á replace míì, ó ti di márùn-ún.
Tí kan bá tún ṣe nǹkan kan, á tún lè lọ, á replace míì, wípé ẹbí mẹ́rin ló yẹ kó wà lábẹ́. Nínú àwọn mẹ́rin tó wà lábẹ́ yẹn, ọmọ mélòó? Ọ̀nà wo làwa náà lè gbà láti support ilé ayé yìí gan kó lè dáa? Brother mi àti sister mi, ojo ní mímí ò béèyàn kan ṣọ̀tá o. Mo kí mùsùlùmí pé assalamu alaikum, mo kí kìrìsìtẹ́nì pé God bless you. Ó dẹ̀ kí oníṣẹ̀ṣe wípé àgbò àtọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àtẹni tó tiẹ̀ gbà fọlọ́run tí ó tún lóun ò tún gbà fún nǹkan pípọ́ lọ́run lòún gbà fún. Á kí gbogbo wa pátápátá. Ọ̀rọ̀ tí mò ń sọ ó lè jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bọ ibikíbi tó bá bà ká túnbẹ̀ ṣe ni, because lórí pé ká kúrò ní oko ẹrú yìí, ṣá lè dá ṣe, a máa jọ fọwọ́sowọ́pọ̀ ni. Kó tó tó gbà náà gan pàápàá gan, kí àwọn changes ti wà, kí àwọn àtúnṣe ti bẹ̀rẹ̀ sí ní máa yí máa bá wa nínú àwọn ìgbésí ayé wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Sister Tóyìn lọ́dọ̀ Dr. Oríyọmí Hamzat. Mo mọ̀ pé gbogbo, in short, ẹni tó kú gan ti gbọ́rọ̀ yìí gan, ẹni tó gbọ́ ní àná gan tó ti kú, ẹni tó wà láyé gan, ẹni bóyá ẹni tó máa lóun ò gbọ́rọ̀ yìí ṣá, bóyá ká sọ pé bóyá ó lè jẹ́ bóyá bíi 10%. Ẹni tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ máa gbọ́ ni tẹ kọ́kọ́ ṣalábàápàdé, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ pé gbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ ṣalábàápàdé ẹ̀ ní máa play fídíò yẹn náà sìn. A máa wá sọ̀rọ̀ lé lórí. Mo wá gbé nǹkan kan jáde wípé nǹkan tí a sọnù, tá a ti sọnù pátápátá tí mi ò rò pé bóyá a lè rí mọ́, nǹkan tí a sọnù tó dẹ̀ jẹ́ pé òun gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí, bóyá la lè rí mọ́. O mi ò rò bẹ́ẹ̀, mi ò rò pé a lè rí mọ́, mi ò rò pé a lè rí mọ́ náà.
Tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Gẹ́gẹ́dẹ́ ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn, 32 Degun Street, Ìjẹ̀bú Òde, tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú ẹ̀ ló wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited, wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsọ nílé ń bẹ̀. Ṣàbọ́lá Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.
Náà a kí wa káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Fún àǹfààní àwọn tí wọn bá tí gbọ́, ẹ kàn jẹ́ ká sáré gbọ́ díẹ̀ ńbẹ̀, ká wá sọ kí ló fà á, àwọn nǹkan wo la sọnù lórí ìrìn yìí, ṣá wá lè rí i padà. Ẹ jẹ́ ká sáré gbọ́.
Ọmọ mẹ́rin ni wọ́n bí. Ibi tí wọ́n ti ṣe DNA test yẹn, DDC DNA Diagnostic Center, DDC DNA Diagnostic Center. Alákọ̀ọ́kọ́ ọmọ tí wọ́n gbé lọ Òṣogbo òní. Nínú ayé ọkùnrin níjọ́ tó ti dé ayé, kò bímọ, èèyàn mi ò bímọ fún rí, àǹtí Tóyìn nìkan náà bímọ fún. Ọmọ mẹ́rin làǹtí Tóyìn sì bí fún. Kò sì bóbìnrin míì ṣeré kọ́lọ́mọ ń kọ̀rọ̀ àbí kẹlòmíì ò gbọ́mọ fún tí ò tí ì gbà, kò sí. Kódà wọn ò lóyún fún bìkan tábà pé bóyá wọ́n bímọ òun retí ẹ̀ tó bá wà ẹ sọ o.
Mi ní kankan.
Ẹ ní kankan.
Kankan bí kankan.
Ẹ ní kankan bí kankan.
Mi ò ní kankan bí kankan.
Mẹ́rin náà ló bí láyé ẹ̀. Àkọ́kọ́ ọmọ ọdún mélòó ni?
16 years.
16 years. Ìkejì?
12 years.
12 years. Ìkẹta?
8 years.
8 years. Ìkẹrin?
5 years.
Now ìwà máa fọjọ́ orí pé àwọn ọmọ yẹn báyìí, èní fi orúkọ wọn pè wọ́n mọ́. Eléyìí ọmọ 16 years, òun ló wà lọ́dọ̀ bọ̀dá Ṣẹ́gun báyìí lóṣogbo. Eléyìí ọmọ 12 years, result tiẹ̀ náà ti jáde.
Wọ́n ní bọ̀dá Kọ́lá náà kọ́ ló ní. Eléyìí ọmọ 8 years àbí tí ṣe ọmọ kẹta, result tiẹ̀ náà ti jáde, wọ́n ní bọ̀dá Kọ́lá náà kọ́ ló ní. Kí ni èjì eléyìí?
5 years.
Eléyìí ọmọ 5 years tí ṣe last born, result tiẹ̀ náà ti jáde o, wọ́n ní bọ̀dá Kọ́lá náà kọ́ ló ní. Ibì kan náà tí wọ́n sì ti ṣe result èyí tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, iná wọ́n ti lọ ṣe mẹ́tẹ̀ẹ̀ta tó kù. Ó dẹ̀ gbé nǹkan kan náà jáde pé 0%, 0%, 0%, 0%, pé wọ́n bá kínníkínní ntọ́jẹmọ́ ti bọ̀dá Kọ́lá pàdé nínú ẹ̀jẹ̀ àwọn ọmọ. Ẹ rẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí àbúrò àti Tóyìn ń sọ lẹ́ẹ̀kan. Ó ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn nítorí wípé ó nígbàgbọ́ pé àkọ́bí ni kì í ṣe ti bọ̀dá Kọ́lá. Ẹ rí pọ́ sọ pé ká tiẹ̀ lábì kẹ́yìn ni, àṣekọ̀ mọ̀ pé àti ètò tẹ̀lé àti ètò tẹ̀lé àti ètò tún tẹ̀lé pé ìhòhò ni wọ́n fi bọ̀dá Kọ́lá sí. Kábíyèsí Olódùmarè, ayé sì wá rí báyìí.
Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa ní Oríyọmí. Ọlọ́run tó fẹ́ yọ wá ló fún wa.
Now, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé rí gbogbo àtọkùnrin àtobìnrin pátápátá ló lè ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrà o. Fídíò tí mo kọ́kọ́ play lẹ́ẹ̀kan, ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn tó sọ. Máa nà ẹ má jẹ́ pé ń bọ̀bọ̀ tí gáà yẹn tó sọ. Ó ní èèyàn kan máa wà lóòtẹ́ẹ̀lì báyìí o, tó máa máa wo nǹkan tó Oríyọmí ń ṣe, Dr. Oríyọmí program yẹn bọ́n ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, á máa sọ wípé à ẹ̀ẹ́dẹ̀ wá rí nǹkan tóbìnrin yìí ṣe, báwo ló ṣe ṣerú nǹkan báyìí, whereas ibi tóun wà gan ọ̀dọ̀ boyfriend ẹlòmíì ló wà, wé òun gan fọkọ sílé bọ̀ ó ti gbàgbéra. Bọ̀ ṣé àwọn nǹkan yìí ṣó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Àwa ṣẹ̀ṣẹ̀ torí pé ayélujára àti wípé ọ̀làjú ṣẹ̀ṣẹ̀ tún dé bá wa ni. Irú gbogbo irú àwọn nǹkan báyìí kò tuntun létí àwa kan, kò yà wá lẹ́nu torí pé kí ni ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó. Àwọn program kan ti wà bóyá bíi 15 years ago or more than that, American program ni. Wọ́n máa ń lura wọn, wọ́n máa ń lura wọn bẹ̀ ni. Ẹlòmíì bímọ méjì mẹ́ta tí ò kì í ṣe pé ọkọ ẹ̀gbọ́n lónìí, tó máa jẹ́ pé by DNA, by wípé ọmọ jọ ọmọ òjọ kinní kan kinní kan, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa fi di wípé ẹni tó dìdì tó anchor program yẹn kò anchor program méjì ju program ẹyọ kan yẹn lọ, wípé òkè à ń argue lórí ọmọ, ó yẹ lọ ṣe DNA, tí DNA bá ti dé, èmi ni mo ìgbà tó lóyún èmi mo bá lájọṣepọ̀, ẹ ṣe yóò gbogbo àwọn ẹjọ́ lórùn ṣe gbogbo kinní yẹn. But ní gbogbo ìgbà yẹn, ta ló lè face ọ̀rọ̀ DNA? Ta ló lè takú láyà? Ta ló lè lọ bá ibi DNA wà? Bóyá bí bóyá gbogbo 15 years yẹn gan, oye tí wọ́n máa ṣe nílùú òyìnbó ta wà nínú ẹ̀ gan kò ń ṣe kékeré. Ìjọba ló lè ṣe. Irú program yẹn tó lè láwọn tó jẹ́ pé wọ́n máa support irú program yẹn. Tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ ṣe, for example, tí bọ́n yẹn ṣe fún Dr. Oríyọmí náà, tó jẹ́ pé àti ráwọn èèyàn tó máa sọ pé òkè àwọn náà máa support láti something like that. Ní ayé ìgbà yẹn náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé èèyàn kan kàn lè sọ pé òun fẹ́ lọ ṣe DNA fún èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin. But nísìnyí gan owó yẹn ó ti ń wálẹ̀ díẹ̀díẹ̀. Èyí tó ń lọ ṣe ní Nàìjíríà yẹn ti bóyá wọ́n máa rí DNA tó ń fẹ́ ṣe ní 200, kódà gan ti ń tà ń bíbà, ó ti wà ní pharmacy. Irú bóbìnrin ṣe lè ṣe pregnant test, ó ní oríṣiríṣi, bóyá ti irun ni, bóyá ti saliva, bóyá ti anything, wọ́n ti ń tà ń sìn nílùú òyìnbó. Ohun ẹ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà ó máa dé Áfíríkà tí ò dẹ̀ wọ́n bọ̀. Ẹlòmíì lè máa fẹ́ ṣọ́ lórí yẹn. Ó dàbí pé tó bá fẹ́ ṣe pregnancy test náà, test tó bá máa ṣe lórí ẹ̀ náà, ìmíì wà tó jẹ́ pé cheap, ètò tó jẹ́ pé owó ẹ̀ ò pọ̀, ìmíì dẹ̀ wà tó jẹ́ pé ó owó ẹ̀ pọ̀, bọ̀ ó máa rí result nǹkan tó fún ẹ. Àwọn ẹlòmíì dẹ̀ prefer láti rẹ̀ tó cheap tó jẹ́ pé owó ẹ̀ ò pọ̀. Wọ́n dẹ̀ máa wòó pé wẹ̀ tó bá túbọ̀ tí àwọn bá ti ṣú ọ̀dàdà pé àwọn lóyún, àwọn á lọ, àwọn á tún lọ tún ṣe ọ bóyá kó something like that. Bẹ́ẹ̀ náà ló ṣe wà náà sí lórí ọ̀rọ̀ DNA. Kí ni mo wá ní asọnù, brother mi and sister mi? Àwọn nǹkan yìí ó ti ń ṣẹlẹ̀ kan tó bí Jesus Christ. Àwọn nǹkan yìí ó ti ń ṣẹlẹ̀ nígbà tí ayé ti wà láyé ló ti ń ṣẹlẹ̀.
Kò yé yín sìn? But ọ̀nà wo ní àwa Áfíríkà, because àwa ní Ọlọ́run fún wa ní ìkápá ẹ̀. Ẹ understand sìn? Ṣebí inú Bible ló wà? Ṣé 500 years ago ni? Ẹ bá mi type ẹ̀ sí comment section. Ṣé 100 years ago ni? Ṣé 1,000 years ago ni? No, inú Bible ló wà tán ní obìnrin yìí ó ṣe ṣìnà. Wọn lóbìnrin yìí ṣe ṣìnà. Jesus Christ sọ fún wọn pé tẹ́yin ò bá dẹ́ṣẹ̀ rí, ẹ ju òkò yẹn fún bọ̀. Tó bá jẹ́ pé ẹ dẹ́ṣẹ̀ ni, ó yá. Èèyàn kan ò máa dúró, èèyàn kankan ò dúró. That means gbogbo wọn pátápátá lẹrú ẹlẹ́ṣẹ̀, gbogbo wọn pátápátá òun ni. Bẹ́ẹ̀ náà ni nínú àdìsí, nínú Quran náà nìyẹn, tó jẹ́ pé tá a bá wò ó, tá a bá wá lọ, a máa kọ́ nǹkan tó jẹ́ wípé ó rí báyìí náà. Òun ló fi jẹ́ wípé àwọn ìdájọ́ kan náà wà nínú Islam wípé bóyá kó tó di wípé o bá lo kọkọ, o fẹ́ lọ fọ́kọ míì, wọ́n kàn rí pé o ṣe period lẹ́ẹ̀mẹ́ta, ẹ understand sí? Tó bá gbé oyún olóyún, oríṣiríṣi ṣá nínú ẹ̀sìn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bọ́ títí wá. Èyí tí mo lá sọnù, brọ́dà mi, sísítà mi, ìyá mi àti bàbá mi, àtàwọn tó wá ba nǹkan yẹn jẹ́ mọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ibẹ̀ yẹn gangan gangan, ibẹ̀ gangan ni show. Ẹ̀yin tẹ́ bá ti bá wa like ètò, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò Aláyọ̀ wa. Orúkọ tèmi ò sí yọ Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yìí. Ẹ bá wa subscribe so that anytime tó bá ń ṣe program, ẹ lè máa rí notification. God bless you.
Stolen or murdered a person and then you want to know. This is an African court session. Guys, just watch what is happening in this video. This works more like a liar detector. Yeah, so if you have got suspects who have stolen or murdered a person and then you want to know which one exactly, probably everyone is refusing, but you have the suspects, you take them to people who know charms and they'll do the court session. So they'll do their magic, whatever, whatever, and they'll start making them pass through those merged grasses like they are doing in this case. So in this case, these guys, I think they stole something or yeah, now they are all refusing. So they are making them pass through those particular merged grasses. So if it opens, then it means you are not guilty. But if it fails to open, then you are my friend, you're in trouble, you are guilty. Watch this video. This is Generation TV.
Ile pale nani? Zei. Zei. Wote bakachunga yako Kongo. Yapita. Yo. Ile pale maître Pangu. Donc maître da. C'est pas maître Dani.
Baba Kaliso.
Ile pale kwa Deba. Shena mrefu. Maître Lebonja. Andele bino boleka kuna. Bino tu boleka kuna. Hey. Boleka kuna. Hey, Lebonja, bona zoumela ko. Bobanda leka kuna. Bino babutu fe. Mungoe kwa, mungoe kwa, mungoe kwa, muchunge kwa. Muchunge kwa, muchunge kwa. Muchunge kwa. Muchunge kwa. Muchunge.
Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ṣe rí ibi tí ilé ayé àwa Áfíríkà, ibi tó ṣe kinní dé? Ó dùn wá tó bá jẹ́ wípé ńṣe làwọn òyìnbó wá tó ń sọ pé òkè, ẹ̀yin náà ní nǹkan táwọn ò ní, ẹ jẹ́ ká jọ exchange, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọ̀nà wo la lè fi ṣe léyìí? Èyí tán lè jí lọ ńbẹ̀, èyí tán lè lọ lò fún kọ̀ǹpútà, èyí tán lè lọ lò fún helicopter, aeroplane àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, system. Ẹ sọ fún mi, wọ́n jí lọ, wọ́n wá rìn wá ní òwò ibà èyí tó wá kù gan.
Àwa fúnra wa, àwa bàjẹ́ mọ́ra wa lọ́wọ́. Kí ló ń jẹ́ DNA? Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, tẹ́ ẹ̀ bá sọ pé ẹnu mi ń rùn. Ní ayé ìgbà kan, àwọn ìdílé kan wà tó jẹ́ pé ìwọ gan ò ní try ẹ̀ torí o ti mọ̀ wípé wọ́n ní orò ìdílé. Wọ́n ní orò ìdílé tó jẹ́ pé tó bá gbọ́mọ àlè lọ bẹ̀, o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn kan wà bóyá àwọn ò lajẹ bí nǹkan, tán bá bímọ, wọ́n máa lọ fi sínú omi bóyá before 8 days tàbí after 8 days. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀, ṣé yes ni tàbí no? Gbogbo yẹn ní ẹ̀sìn wá gbé wá tó wá sọ wípé àní kò dáa. Èyí tí nǹkan tí a ní wọn ò bá wa mójútó. Àwa gan ní agbára tọ́lọ́run fún wa. Wọ́n ní kò dáa, àfìgbà tán ba gbogbo ẹ̀ jẹ́, culture, gbogbo everything tọ́lọ́run fún wa, àfìgbà tán bà jẹ́. Àwọn tí wá fi wá sílẹ̀ ń sìn, àwọn wá ń bẹ̀bẹ̀ wípé lóòótọ́ làwọn wá táwọn wá bàjẹ́ bọ̀, ẹ ṣàforíjì fún àwọn. Ó wá kù fún àwọn tiwa fúnra wọn tó jẹ́ pé àwọn náà wá dúró tán tí wá ń kó wa lẹ́rú. Àwọn ìdílé míì wà tó bá gbé ọmọ àlè wá, òun náà máa mọ̀ pé ọmọ àlè nítorí pé ó mọ̀ pé ọkùnrin míì gun orí òun, kò ń ṣe ọkọ òun nìkan. Ọmọ yẹn ò ní gbádùn ara ẹ̀ títí dìgbà tó máa fi jẹ́wọ́. Àwọn kan wà gan pé tó bá ti lóyún ọmọ àlè báwo, tó bá bímọ ọmọ àlè, ó máa máa só kákàkiri ni títí dìgbà tó máa fi jẹ́wọ́, tó máa ẹ̀ṣẹ̀ fi wá. Gbogbo ẹ̀ pátápátá ló ní kò dáa. Ẹbọ ni, ẹgbẹ́ ẹbọ sọnù. Eléyìí ń sìn tó wá dáa, kí ná fi ṣe, kí ná pòpọ̀ sínú ẹ̀, àwọn wo ná ṣe é? Owó làwa fi ń lọ rà ń sìn. Nǹkan tó jẹ́ pé àwa ò ní ìdí owó fún, àwa ò fowó ṣe é, ìyẹn ò ń ṣòrìṣà, ìyẹn ò ń ṣe nǹkan kan. Bọ́ ẹ̀sìn ló dé tó sọ fún wa wípé a ní gbogbo ìyẹn ṣe àlẹ́ bọ́ ní sẹ́. Ìgbà tó tì ń dẹ̀ wá gbede gan, àwa rótìtọ́, àrí òtítọ́, irọ́ ń parọ́ fúnrọ́ ni. Ẹ wo pásítọ̀, odindi pásítọ̀ tó jẹ́ wípé teenagers ló kó sí church tó dẹ̀ ń bá wọn jọ ní àjọṣepọ̀. Ẹ wo teachers, gbogbo pásítọ̀ la sọ yẹn tó ní church, ẹ ṣàgbórúkọ church ẹ̀. Àwọn pásítọ̀ pé láwọn tó ba ayé jẹ́, àwọn tó pera wọn léèyàn Ọlọ́run gangan, àwọn náà pẹ̀lú àwọn èèyàn tó ba ayé jẹ́, because àwọn gan fúnra wọn, àwọn gan iṣẹ́ òkùnkùn ló ń ṣe, àwọn gangan lèèyàn Sátánì. Ẹ wo irú lady Tóyìn tán sọ yẹn sìn, ẹni tó ń fẹ́ ìyàwó ẹ̀ kò ń ṣe ẹni tí òun lọ sí church. A mọ̀ wípé personality oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, wípé ìjọmọ ènìyàn ti wà lọ́tọ̀. Bọ̀ ìjọmọ ènìyàn, ṣebí torí pé tá a bá lọ sílé Ọlọ́run, ṣebí tó ká lè lọ yí ìwà padà, ká lè lọ ṣe dáadáa, òun ló fà á tí a fi lọ gbé wá fún wa. Àwọn ẹlẹ́bọ kọ́ ló ń ṣe, àwọn títí wa yẹn, èyí tó dáa nínú tiwa. Ìrànlọ́wọ́ wo làwọn pásítọ̀, imam ló ń ṣe pẹ̀lú wípé àwọn nǹkan tó jẹ́ titi wa yìí, báwo la ṣe lè gbé, báwo la ṣe lè gbé lárugẹ, báwo ni gbogbo ayé, báwo náà ṣe lè mọ̀? Ìgbà tó ń gbá research tán wo ẹni tó ṣe ẹ̀sìn jù nínú ọdún yìí ń sìn, Nàìjíríà ló wà ní number 2, China wà ní 6%. China wà ní 6%, wọ́n dẹ̀ ń gbé nǹkan dáadáa ṣe nínú ìgbésí ayé wọn. Ṣé no 1%, sorry, UK ló wà ní 6, UK òun ló wà ní 6, China 1% ló wà. Àwọn dẹ̀ ń ṣe nǹkan tó fi ń rí gbogbo, tó fi ń dé gbogbo àgbáyé, tó máa rí made in China, made in China, eléyìí made in China. Gbogbo nǹkan tá à ń lò nínú UK náà, 70% made in China ni. Online tó bá fẹ́ ra anything báyìí, láti made in China náà ni. Ó yẹ wá sọ fún mi, ṣé China, ṣé church mélòó ló ní? Mọ́ṣáláṣí mélòó ní China ni? Àti nǹkan táwọn gan tiẹ̀ nígbàgbọ́ lé lórí wípé ẹlẹ́bọ ni wọ́n gan, 1% ní China wà. Brother mi àti sister mi, ẹ wo nǹkan eléyìí ń sìn tó dẹ̀ jẹ́ pé a ní a lot. Tẹ bá ní, ẹ̀yin tẹ bá mọ̀ nípa kínní, ẹ type ẹ̀ sínú comment section, gbogbo èyí tẹ̀yin náà bá mọ̀. Àwọn kan wà, wọ́n máa di nǹkan kan ní tán máa fi kọ́kọ́rọ́ sínú ibi tó bá yí sí. Àwọn oríṣiríṣi ló wà nígbà yẹn lọ́hùn, bọ́ gbogbo ẹ̀ pátápátá, ẹ wá wo nǹkan tán wá gbé wá fún wa. Wọ́n gba gidi lọ́wọ́ wa, wọ́n gbé pẹ̀fú ẹ̀lẹ̀ sí wa lọ́wọ́. Pásítọ̀ àparọ́ lórúkọ Bible, ìmáàmù àparọ́ lórúkọ Quran, torí wọ́n ti sọ pé èèyàn ń ṣe ilé ayé, ọ̀run ni ìdájọ́ wà.
Èyí tó dẹ̀ jẹ́ titi wa ni ká tayé yanjú ẹ̀ ní. DNA tán fẹ́ ṣe náà, ká ṣayé yanjú ẹ̀ ní. Tó bá yẹ pé tiwa náà ni, tí òfin tiwa yìí pé tó bá lọ fẹ́ wọn ní báyìí, nǹkan báyìí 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 ló máa ṣẹlẹ̀. Ó ti mọ̀ pé tó bá ṣẹlẹ̀, result ẹ̀ nìyẹn. Tó bá ṣe náà, tán bá lọ wo DNA náà, result náà nìyẹn. Adèlá Áfíríkà ò ní nǹkan àríra wa, wọ́n jẹ́ ká ríra wa bí ẹrú, wọ́n jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí pé Ọlọ́run ò tiẹ̀ ṣàánú wa kó tó dá wa. Bọ̀ ṣẹ́jọ́ wọn ni. Bọ̀ ẹ wá wo èrè tán wá ń jẹ nínú ara wa. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, ẹ jẹ́ ká sáré wo fídíò yìí ká tó máa mẹ́tò máa bọ̀ ní òpin.
Plane.
Do you make any apologies for your grand piano?
I really don't, Oprah. We just feel like this is God's blessings.
Steven Furtick lives in a 16,000 square foot mansion in Redington, North Carolina.
If I want to believe God for a $65 million plane, you cannot stop me.
Tyler's one of the greatest guys. He made that airplane so cheap for me, I couldn't help but buy it.
God wants to bless you. And the way you step through that door is the sowing of seeds.
When I let go of something in my hand,
I'm talking about your money.
God always lets go of something in his hand.
Click on that donation button, and when you do, to sow $1,144.
Jesus is the banker.
Every time you give, you are lending to God, and I know you've seen in your own life, God knows how to repay you.
God is my business partner, and my giving to him is his cut.
Ṣe gbọ́, God ní business partner ẹ̀. Ẹ máa gbóye nǹkan táwọn make, ẹ wòye nǹkan tán ní, ẹ wòye nǹkan tí àwọn ní. Àti ìlú òyìnbó náà ní 419 àwọn pásítọ̀ ti wà. Amẹ́ríkà ló ti wà, Amẹ́ríkà ló ti wá bíi 20 something years ago. Àwọn Amẹ́ríkà, àwọn black Amẹ́ríkà, àwọn náà kọ́ bẹ̀rẹ̀ 419 yẹn pẹ̀lú àwọn òyìnbó díẹ̀díẹ̀, kó tó di pé àwọn Nàìjíríà wọ́n tẹ́wọ́ gbà, kó tó di pé Áfíríkà wọ́n tẹ́wọ́ gbà. Ẹ wo nǹkan tá a gbà. Àwọn pásítọ̀ fúnra wọn gángan jàgùdà páálí olè. Àwọn gangan ẹni tí ò lọ sí church tó sọ òyìnbó 60% òyìnbó, Ká ní 70% òyìnbó tí ò lọ sí church, tí ó lóun ò sin Ọlọ́run, òun kàn gbà pé òun ṣàjábọ́ láti òkè ni, inú wọn mọ́ ju inú pásítọ̀ lọ. Inú wọn mọ́ ju inú pásítọ̀ lọ because wọ́n máa ṣe dáadáa pẹ̀lú ọmọ ènìyàn. Àwọn respect ọmọ ènìyàn, wọ́n respect ajá, wọ́n respect ológbò, wọ́n respect òòrùn, wọ́n respect òjò, wọ́n respect gbogbo nǹkan tó mí àti tí ò mí non respect. Justice dẹ̀ wà. Ẹ wá wo Sister Tóyìn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Sister Tóyìn nìkan kọ́, pásítọ̀ míì gan, nǹkan tó ń ṣe, tó bá ṣí pàánù lórí gbogbo ilé, tó bá bá nǹkan tí pásítọ̀ míì ń ṣe, ẹ máa mọ̀ wípé tí Sister Tóyìn gan ṣe kékeré ni. Ṣó ní mẹ́rin nìyẹn, a máa ró ní mẹ́fà, a máa ró ní méje, a máa ró ní mẹ́jọ. A máa rí ọkọ wà gan tó jẹ́ pé ìyálé àtìyàwó ń jọ ní boyfriend kan náà. Nínú ọmọ tán ní nínú ilé gan pàápàá gan, bóyá bíi mẹ́rin gan lọ́mọ ìpè kò ṣe kí n tán máa jọ ní àwòjọ ni wọ́n, ọ̀rẹ́ jọ ni wọ́n, ẹ̀ wọ́n jọ dì síbì kan ni wọ́n mọ nǹkan tán jọ ń ṣe. Àìmọye pásítọ̀ náà, àìmọye ẹ lọ tí wọ́n ń wo program Dr. Oríyọmí Hamzat, ẹ máa rí àwọn pásítọ̀ tó gba ìyàwó, tó gba ìyàwó àáfà. Pásítọ̀ gba ìyàwó àáfà, ó dẹ̀ gbàgbé. Mi ò rò pé gbọ́, pásítọ̀ ó gba ìyàwó àáfà, ó dẹ̀ mọ̀ wípé ó wà nílé ọkọ, ó ló bá prayer wá sọ́dọ̀ òun kó tó di pé àwọn bára wọn jọ ní àjọṣepọ̀. Ó bá lóyún, ó bá tún padà sílé ọkọ ẹ̀. Létà ló wá gbé ọmọ tó lọ́mọ pásítọ̀ ni. Bóyá ọkọ dẹ̀ ló ṣáà mọ̀ wípé bóyá kinní kan kinní kan, wọ́n ṣàkóra wọn wá sọ́dọ̀ Oríyọmí Hamzat. Lọ́rọ̀ kan, at the end of the day, pásítọ̀ ò sẹ́ o, pásítọ̀ ò parọ́ wípé òun ò gbàyàwó àáfà. Ẹ wo ilé ayé. Nínú àáfà àti pásítọ̀, ta ló níbẹ̀rù Ọlọ́run nínú wọn? Kò ń ṣe àáfà yẹn là ń sọ, another àáfà. Àwọn àáfà ṣáà là ń bọ́ tó máa lọ gbó wọn borí èèyàn mọ́ lọ́wọ́. Àáfà ló ń bá àwọn ọmọ tán ní kán wá kọ́ kéwú lọ́dọ̀ wọn, tó ń bá ọmọ teenagers tó ń bá sùn. Àáfà tó lìdí ìrun, àáfà tó ní mosque tó jẹ́ pé òun ló ní mosque, àáfà tó jẹ́ pé òun ló ní àsálátù táwọn èèyàn wá ń ṣe prayer ní ọ̀dọ̀ ẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ tó ń kọ́ ní kéwú méjì mẹ́ta ló ń fọwọ́ ṣe kinní lára wọn, ló ń bá wọn sùn. Àáfà ní wọ́n. Ẹ wo nǹkan tá a ní, ẹ wo nǹkan tá a sọnù.
Ẹ wo ẹni tí Dr. Oríyọmí Hamzat náà, ẹ wo ẹni tó máa ń ní kán báwọn wo alárùn ọpọlọ, ẹni tó ní mental problem, ẹni tó ní mental issue, ẹni tó ní kán máa báwọn máa wò. Ṣebí babaláwo ni? Ṣebí babaláwo ni? Ṣèbáwọn pásítọ̀ wà ńbẹ̀? Mélòó làwọn pásítọ̀ fi Bible wò? Mélòó làwọn àáfà náà? Because wọ́n ní committee ńbẹ̀. Babaláwo nìyẹn náà. Ewé àtegbò òun ló ń já papọ̀. Ewé àtegbò, báwo la ṣe lè ṣe? Ọ̀nà bó la lè gbé gbà òun ló kù. Bọ̀ ìjọba yín ò ní bá yín gbé gbà bẹ̀. Ìjọba yín ò lè sponsor yín. Àwọn tán tiẹ̀ wà lókè ò ní jẹ́ kẹ́ rí ṣe, torí pé wọ́n ti ní èèwọ̀ ní ká kúrò nínú oko ẹrú. Èèwọ̀ ní ká kúrò nínú oko ẹrú. Bọ̀ mo mọ̀ wípé èèwọ̀ dẹ̀ kọ́, torí ó máa bàjẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Kí ni mo fẹ́ sọ fún wa ńbẹ̀ ni wípé kíní yẹn ti wọ́ wá. Tó bá ṣe gbogbo DNA gbogbo ọmọ tó wà ní Nàìjíríà, ọmọ tó wà ní Nàìjíríà, I'm pretty sure pé 20% ló máa jẹ́ ọmọ kan ńbẹ̀. Mi ò sorry láti sọ. 20% tí Tóyìn la rí tá à ń sọ, 20%. I'm pretty sure pé ìwòyí 3 years ago, Tóyìn á máa wo program Oríyọmí, kò ní mọ̀ pé irú ẹjọ́ òun máa débẹ̀, ó máa padà débẹ̀, á kàn máa wò tó máa máa smile náà ni. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ní abẹ́ òrùlé oníkálukú tóníkálukú ń ṣe òun. Pẹ̀lú ọ̀rọ̀ tẹni tí mo kọ́kọ́ play, mi mọ̀ orúkọ tí wọ́n pe bọ̀bọ́ pupa tí mo play fídíò yìí, tó ní ẹ ṣe lẹ́yìn ìgbà tán wá ti ṣe eléyìí, ṣáwárí èèyàn kan tó bọ́ta tó ní àtorí pé eléyìí tiẹ̀ wá ṣẹlẹ̀ o, ẹ jẹ́ kémi náà tiẹ̀ wá jẹ́wọ́ o, ẹyọ kan nínú mẹ́rin tí mo bí fọ́kọ mi yẹn, ẹyọ kan péré ni ò kì í ṣe tiẹ̀. Ṣe gbọ́? Ṣé a gbọ́? No, nǹkan ti bàjẹ́, ẹja yẹn ti bàjẹ́ látòrí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, especially lórí ọ̀rọ̀ ebi yìí. Ẹlòmíì ní ọkọ àtìyàwó wà nílé, ọkọ mọ̀ wípé ìyàwó òun ní boyfriend, but kò ẹnu ẹ̀ ò tó bẹ́ẹ̀ láti sọ. Ó kàn ń pretend bí ìgbà tí ò mọ̀ ni. Ó mọ̀ wípé ó ní boyfriend, ó mọ̀ wípé ó ní man friend, torí man friend yẹn ló ń bá wọn sanwó ilé, man friend yẹn gan ló ń help wọn, òun ló ń sanwó ọmọ school, òun ló ń sanwó ọmọ wọn tọmọ wọn fi ń lọ léèwé. Ọmọ míì gan wà gan, ó mọ̀ pé ìyá òun, ó mọ àlè ìyá ẹ̀, but ìyá ò sọ fún un, but ó mọ̀ pé lágbájá ó yan ìyá òun, ó yan ìyá òun lálè. Ṣé irọ́ ni mo pa ni tàbí rọ́kọ́? Ẹ bá wa sọ tí ẹ bá wa type ẹ̀ sínú comment section. Ìlú yẹn ti bàjẹ́, gbogbo nǹkan ló bàjẹ́ fún wa. Àwọn ìjọba bàjẹ́, wọ́n fẹ̀sìn bàjẹ́, wọ́n fi gbogbo nǹkan bàjẹ́, wọ́n fi àìní, àìtẹ́gbẹ́, àìtó ọgbà, àìmárí ọwọ́ mú lọ sẹ́nu ní àkókò ńsìn, ó bà gbogbo every goddamn thing, ó bàjẹ́. Àwọn sọ pé babaláwo wọn kì í yan àlè o, ẹ understand? But tó bá kó sílẹ̀, tó bá kó babaláwo 10 sílẹ̀, tipátipá lẹ máa fi rí èyí tó bá jẹ́ wípé tó jẹ́ babaláwo gidi o, tó níbẹ̀rù Elédùmarè o, tí ò bí babaláwo burúkú ṣe wà, bẹ́ẹ̀ náà ni dáadáa ṣe wà. But ní dáadáa nínú tiwọn, tẹ bá mú wọn sílẹ̀ kẹ́ tó rí, because àwọn ò wá repercussion wípé ó di táwọn bá dọ̀rùn ní repercussion. Ẹ máa ń gbọ́ tó máa ń sọ gbogbo ìgbà táwa wà ní kékeré pé aṣọ babaláwo tó bá ń ṣàbúrò máa ń pọ́n ni, torí pé àwọn tó ń ṣòótọ́ wà ló ń jẹ́ bẹ́ẹ̀. But àwọn babaláwo gidi, báwa ṣe ń respect àwọn pásítọ̀ yẹn, àwọn babaláwo tó jẹ́ pé babaláwo ńlá tó ń jẹ́ babaláwo àpọ́nlé, kẹ́ tó bá wọn nídìí irú nǹkan báyìí, àṣọ pẹ̀lú bá bóyá lè máa rí 1%, torí pé ó mọ̀ wípé àwọn máa rí repercussion ẹ̀ láyé níṣẹ́. Ọ̀rọ̀ tí wọ́n ń ṣe wípé ọ̀rọ̀ tí wọ́n jẹ́ pé ẹ̀ tó bá ti ṣe ẹ̀ sọ wípé Jésù lolúwa tó lùgbàlẹ̀, tó bá ti pa Ọlọ́run máa dáríjì ẹ̀. Nǹkan tó gbé wá fún wa nìyẹn. Nǹkan tó gbé wá fún wa nìyẹn. Nǹkan tó fi bà ilé ayé Áfíríkà jẹ́ nìyẹn. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn youth ti ń wake up, àwọn ọkùnrin ti ń wake up, obìnrin ti ń wake up, lọ́kùnrin lóbìnrin láfíríkà, ní Ghana, ní Kútọ́nù, ní Togo, ní Lomé, ní gbogbo ẹ̀. Àwọn èèyàn ti ń jí, ọpọlọ wọn ti ń padà wálé. Kò ń ṣe pé lómi jẹ́ babaláwo kò padà sínú ìṣẹ̀ṣe bọ̀, ó ti gbà wípé yes, lóòótọ́ lóòótọ́ Ọlọ́run rán òjíṣẹ́ fún wa, àwa la dànù, ẹ̀yin lẹ wá bàjẹ́ mọ́ wa lọ́wọ́, ẹ̀yin lẹ wá ba nǹkan yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé nǹkan tó ń ṣe, tó bá gbé dé ọ̀dọ̀ babaláwo, wọ́n máa rí solution sí by one way or the other. But torí ẹ̀sìn, torí níta sọ wípé àgbà ẹlòmíì nǹkan tó ń ṣe báyìí tó ń faṣọ bò nínú ilé, òun ló ń lọ ń bẹ̀ torí ẹ̀sìn nípa tí n bá lọ, ojú wo ni ká fi wò. Nílùú òyìnbó tá wà, àìmọye àìmọye sickness tó wà tán máa ní àwọn diagnose, àwọn ò rí nǹkan kan láti diagnose sickness ẹ̀ tí àìsàn yẹn dídẹ̀ ń ṣe nítàn. Yes, ẹ béèrè lọ́wọ́ ẹlòmíì. The same thing ní Áfíríkà. Ìyẹn ló máa fà láfíríkà ní tó máa ní nǹkan tó ń ṣe àwọn ò rí ojútùú sí, bóyá kán lọ tọwọ́ lé bọ̀, kí ló ń tọwọ́ lé? Wọ́n bá tún gbé dọ́dọ̀ àwọn àgbàlagbà, bóyá kán wò ó pé irú ewé wo, irú nǹkan kan wo, bóyá ó ti ṣe àwọn èèyàn kan rí, bóyá ó ní ọ̀nà tó máa gbà láti lè fi help. Ẹ jẹ́ ká torí Ọlọ́run. Èyí ò ní kó ní kálukú má ṣe ẹ̀sìn ẹ̀ bọ́, ẹ má jẹ́ ká fọwọ́ rọ́ tiwa sẹ́yìn mọ́. Ẹ má jẹ́ ká ṣe ṣíọ̀sì tiwa. Àtọ́jú ẹ̀ta tí ń ṣe ṣíọ̀sì tiwa, ibo la bára wa, ibo la dé? Olówó kan láàrin olòṣì ló láàrin olòṣì méjì, ọba òun náà ṣe máa ń sọ.
And if I rip off his cut, why should he bless me? I started giving on that level so that God would owe me. I started giving on the level where I put God in debt, and that God had to open up the windows of heaven and pull me out a blessing because he wasn't going to be in debt to me.
A lady sent me $10,000 3 days ago. Last night, I'm walking into the church and a person came up to me and gave me a check for $14,000.
I heard you got a jet. Yeah, and it's paid for. Why don't you get one? There ain't no shortage, man.
My first house cost $14,700. I'm giving you a chance to write your check out. $14,700. My second house cost $81,900, and this watch cost more than that.
I live in the biggest house in the state of Louisiana.
Take me from under the dunghill. Woi, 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 woi. Hold this, hold this. Take that back, go buy drink. Take this. What? Take this. Buy patty. Can't buy patty. I say 5,000.
So while some of you might disagree with those pastors, some of
Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀, wọ́n kọ́ síbẹ̀ o. Ẹ jẹ́ ká padà wò, ẹ jẹ́ ká padà wò bẹ̀yẹn. Wọ́n kọ́ o.
My second house cost $81,900, and this watch cost more than that.
Wọ́n ń type gbogbo ẹ̀ síbẹ̀ o.
I live in the biggest house in the state of Louisiana.
Jọ́símà, àwọn eléyìí alámọ̀ wọn.
Take me from under the dunghill. Woi, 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 woi.
Ẹ wo, pastor return of offering because it's too small. Ẹ bá mi kà nǹkan tó wà níbẹ̀ yẹn, bóyá gò mi ò ṣàpù dáadáa. Pastor return ẹ̀ torí pé kò ń ṣe owó ẹ̀, ó too small, ó too small. Wake up, wake up. We must wake up. Ọ̀hún ní anybody ò ní ọ̀hún ní kó wá lọ ṣẹbọ, ọ̀hún ní kó pààrọ̀ ẹ̀sìn yẹn bọ̀. Ẹ jẹ́ ká ní ní mind wípé lótìtọ́ àti òdodo, Ọlọ́run ò dá wa, Ọlọ́run fẹ́ràn wa. Èyí tó bá jẹ́ wípé àfẹ́ ń bẹ̀, òun la máa sọ wípé eléyìí dẹ̀ kú díẹ̀ káàtó gbọ́ wípé ẹlẹ́bọ ni wọ́n, oníkinní kan ni wọ́n, àwọn náà jèèyàn náà, àwọn náà sọ kinní kan, wọ́n gbé wá fún wa ni. Tó bá jẹ́ àwọn tó ń sin màálù ló gbé wá fún wa náà nígbà náà lọ́hùn, bá ṣe máa máa sin màálù nìyẹn, tá a máa sọ wípé à ń rán màálù kó bá wa jíṣẹ́ sọ́lọ́hun ni. Àwọn gúrú wọ́n pọ̀ ní India bàjẹ́bàjẹ́, different gúrú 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 rán ní. Wọ́n ní gúrú inú omi, wọ́n ní gúrú ẹja, wọ́n ní gúrú ológbò, wọ́n ní gúrú ọ̀bọ, wọ́n ní gúrú èèyàn, wọ́n ní gúrú olórí méjì. Wọ́n ní ọlọ́run wọn, ọlọ́run kékeré tiwọn lóríṣiríṣi tó ń rán sí ọ̀dọ̀ ọlọ́run wọn. Tínú wọn dẹ̀ ń dùn, táyọ̀ wọn ń kún. Ẹ jẹ́ ká fira wa sílẹ̀, ẹ jẹ́ ká yé nira wa lára, ká yé bú ẹ̀sìn kan fún kan. Gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin gbogbo àtẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ń ju òkò sí ibi tán ti tán sọ orí yín sí, ibi tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀ tó bẹ́ẹ̀ ọ̀n bí gùdù mọ́ fádà bàbá èèyàn kan kó dánrú ẹ̀ wò, ó máa lọ ẹ̀wọ̀n ni. Kò sọ fún mi pé ẹ torí pé bóyá kinní kan kinní kan tó bá threaten mi jù lórí ọ̀rọ̀ yìí pé bóyá mo ṣẹ̀sìn kan tàbí mo ní mi ì ṣe mọ́. Kódà gan, èmi mi ò lè threaten ọmọ mi, ó lè pọ́lọ́pàá fún mi, ọmọ mi náà dẹ̀ lè threaten mi. Gbogbo ẹ̀ làwọn people yìí mọ̀, ibẹ̀ ni sinmi lè wà bọ̀ lórí èyí tá à ń ṣe káàkiri tó jẹ́ pé gbogbo kinní yẹn náà dẹ̀ rí àwọn ìlú òyìnbó, India, gbogbo ẹ̀ ló ti wá. Kíkan máa tako ẹ̀sìn kan, kẹ́ máa ṣe debate ọ̀ràn.
Kẹ́ máa ṣe debate, kẹ́ máa condemn àwọn kan wípé torí pé tiyín yìí ṣáà ni, tiyín yìí ṣáà ni. Ọ̀n ti gbà tó ní kálukú gbogbo tiwa yìí náà ni àbọ̀ ẹ̀ lélẹ́yìí o. Àìmọye ìyàwó àáfà tó jẹ́ wípé ọmọ ìjọ yín ló lóyún o, ẹ̀yin náà máa lọ ṣe DNA. Àìmọye àwọn pastors tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn gan, pastor là ń sọ, ẹ bẹ̀rẹ̀ látòrí pastor tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ DNA lórí ní Naija, àtorí àwọn àáfà, àtorí àwọn ìyàwó àwọn ọmọ ìjọ, ibẹ̀ ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀, kẹ́ wá rí nǹkan tá à ń sọ. Ìyàwó àáfà, ìyàwó pastor, DNA kàn yín. Kódà gan àwọn ọmọ tán kúrò nínú ìjọ gan tán lọ fẹ́ ọkọ, àìmọye èyí tó tán gbé wá tó bí àǹtí Tóyìn ṣe bóyún ti wà nínú ẹ̀ kó tó di pọ́n wọ́n fi fọ́kọ, ṣe bóyún ti wà nínú ẹ̀. Èyí tí Dr. Hamzat tó sọ, obìnrin tó jẹ́ pé ọkọ ẹ̀ ò lè ṣe, òun àtọkọ ẹ̀ náà jọ mọ̀ wípé kò lè ṣe, tán dẹ̀ jọ tó jọ wà nínú ní secret pẹ̀lú wọn, tán fi as a secret wípé òkè lọ máa gbóyún wá láti ta, ó gbóyún méjì wá láti ta, ẹlẹ́ẹ̀kẹta ló jẹ́ pé bàbá ọkọ ló fún lóyún. A ní DNA tẹ máa ṣe pọ̀ sẹ́, DNA tẹ máa ṣe, DNA tẹ máa ṣe ó pọ̀ bàjẹ́bàjẹ́. Bó lórí àwọn láti lórí àwọn ìjọ ní kẹjẹ ká ti bẹ̀rẹ̀, ká wá bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ lórí ìjọ àti àwọn ọmọ ìjọ, ká má tiẹ̀ wá sọ̀rọ̀ ọkọ àtìyàwó. Tó bá jẹ́ pé organisation kan wà ní kán sọ pé òkè o, free DNA láti mosque àti church, oníkálukú gan ni mi ò ṣẹ̀sìn mọ́ o, mi ò ṣẹ̀sìn mọ́, ọwọ́ mi rèé o, èmi tí mo ti táwàkálítù, mo ti bọ́ lọ́hùn dúró báyìí. Èèyàn kékeré péré ṣe díẹ̀ ló máa kù tó máa tẹ máa bá lórí wípé òkè ìyẹn ò dẹ̀ tú, ìyẹn ò dẹ̀ tú, kò tún kàǹtì o. Nǹkan kan náà tún ń ṣẹlẹ̀ o. Ẹlòmíín lè bímọ mẹ́fà mẹ́jọ fún ọkọ ẹ̀ tó jẹ́ pọ̀pọ̀ ẹ̀ lóní, bọ́ tó máa fi bí ọmọ yẹn, ọkùnrin míì ń bá sùn, ìyẹn tún kọ́. Ẹ bá mi fi sí comment, ìyẹn tún kọ́, because obìnrin míì mọ̀gbà tó máa take in, ó mọ̀gbà tó ń parí period òun, ó mọ̀gbà tó yún míì máa wọlé, ó mẹni tó bá òun sùn gbà yẹn, ó mẹni tó lóyún, ó mọ̀ wípé 100% oyún yóò ń ṣoyún ọmọ àlè, bó ó ní boyfriend pàṣípàṣẹ. Boyfriend míì gan ló máa sọ fún pé àṣọ ṣe o ti calculate ara ẹ̀ dáadáa, yes, ṣé ká lo condom tàbí ká no, kò ní ìdí. Ilé ayé náà, adé àti wà ní ayé yìí náà péjọ mẹ́ta náà torí ẹ̀, because kò síbẹ̀rù Ọlọ́run. Irọ́ lẹ everybody ń pa. Àwọn tó ń lọ jọ gan lọ sí jọ gan, àwọn gan 90% ẹni tó ń lọ sí mọ́ṣáláṣí, tó ń lọ sí àsálátù, tó ń lọ sí church, ó ń lọ as a ẹbí a lọ sí club. Tí n bá fẹ́ ṣe nǹkan kí n lè rẹ́gbẹ́ pè, tí n bá fẹ́ ṣe, tọ́mọ mi bá fẹ́ ṣe nǹkan kémi náà lè ṣe. Òun ni it's not ìbẹ̀rù Ọlọ́run, ọmọ Ọlọ́run, Ọlọ́run ti àwọn pásítà kan wá jáde, Ọlọ́run bá wọn sọ̀rọ̀, Ọlọ́run.
Hold this, hold this. Take that back, go buy drink. Check this. One. Take this. Buy party. Can't buy party. I say 5,000.
I say 5,000. 5,000 with command ni, because gbogbo everything àwọn náà ti gbé lọ sí Amẹ́ríkà, àwọn black America ni. Ní Amẹ́ríkà yẹn, ní àwọn ìlú òyìnbó yìí, àwọn dúdú lẹ máa rí bí 80%, èyí tó kù 20% yẹn òyìnbó ni wọ́n. Gbogbo àwọn dúdú Áfíríkà taṣẹ́taṣẹ́ tí gbogbo ẹ̀ tí everything ló ń lò kákàkiri ilé ayé. Gbogbo ogun tó ń ṣẹlẹ̀ ní Israel, àwọn ò rí, wọn ò rí vision sí wípé ogun ń ṣe, ogun ń bọ̀ o, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ o. Ẹ dẹ̀ fi orúkọ God of Israel, God of Israel, ó dẹ̀ lajú ẹ̀ sílẹ̀, wọ́n dẹ̀ pa olóyún, wọ́n pa ọmọ, wọ́n pa ọmọ kékeré, wọ́n pa àgbàlagbà. Ẹ̀yin wá fi God of ẹ wò.
So while some of you might disagree with those pastors, some of you would agree. But even to those that disagree with their interpretation of Scripture, the one thing that all agree with pretty much is prayer. Mightn't agree with the money part, but we agree with the prayer part. So I want to show you another clip really quickly about some other people, and I'll be right back.
Ṣé rí àwọn pastors, àwọn ò ní lọ síbí báyìí o, àwọn ò ní lọ sọ́dọ̀ àwọn irú àwọn ọmọ yìí o, àwọn ò ní wá rú ọmọ yìí lọ o. Bọ̀ àwọn tó máa sanwó fún, tó máa wá display ní church wọn, àwọn girls tó máa fún ní 50,000, 200,000, tó máa lọ rent wá láti Abuja wá sí Èkó, tó máa rent láti Èkó lọ sílẹ̀ Ìgbò, tó máa rent láti lọ Ìgbò lọ sí Kaduna, lọ sí gbogbo àwọn ọbẹ̀ yẹn, tó máa àwọn tó ń ṣiṣẹ́ yẹn ti wà lọ́tọ̀, àwọn tó máa ń lò fi ṣiṣẹ́. Africa, ẹ jẹ́ ká wake up, we just must. Eléyìí ti pọ̀ jù, irọ́ tó ń pa mọ́ Ọlọ́run yìí ti pọ̀ jù. Àwa gbà fọlọ́run láì má rí Ọlọ́run tàbí bẹ́ẹ̀ kọ́, bóyá jẹ́ fún gbogbo oníkálukú nìyẹn. But still yet, Ọlọ́run yẹn tó wá lóun fún wa ní brain tá a fẹ́ fi rorí. Ṣé ètò wa ń ṣẹlẹ̀ láfíríkà, ṣé kò pọ̀ jù? Ṣé kò dọ̀tí ẹ̀sìn? Ṣé kò tó gan kó sú àwọn ènìyàn? Tẹ́ bá rí bó ṣe ń sú àwọn èèyàn ń sìn, and I'm pretty sure wípé ìyẹn dẹ̀ kù sọ́wọ́ Ọlọ́run, kò ń sọ́wọ́ àwọn èèyàn ló wà. Ṣùgbọ́n lóníkálukú lọ́lọ́run máa gbé dìde. Ẹ kọ́ lóun wá gbé wa dìde kó wá rojọ́ náà, ọ̀ka oníkálukú rojọ́. Ọlọ́run gan dẹ̀ tìrè mọ́ lákọọ́lẹ̀ wà. Ìgbà tó yìnbó ò kírun, irun nìkan lòyìnbó ò kì tàbí bọ̀ òun ṣe dáadáa. Ó rí nǹkan Ọlọ́run, ó rí ilé ayé Ọlọ́run tún ṣe. Afẹ́fẹ́, báwo lomi ò ṣe ní ìyálé pa àwọn ènìyàn? Ó ń ṣe, ó ní budget lórí ẹ̀. Báwo ni àwọn arúgbó tí ò tiẹ̀ bímọ rárá, báwo ló ṣe fẹ́ rí ìgbésí ayé ìrọ̀rùn gbé tó máa fi kúrò láyé? Báwo lẹni tó ń pa ọ̀ka ikú, báwo ló ṣe fẹ́ rí rọ̀rùn gan kó tó di pé ó kúrò láyé? Báwo lọmọ tí ò níyàá tí ò ní bàbá, báwo ló ṣe lè gbégbèsí ayé ìrọ̀rùn? Báwo ni a ṣe fẹ́ rìn ní títì tó máa jẹ́ àlàáfíà fún wa? Báwo la ṣe fẹ́ rìn ní òfurufú gan pàápàá gan? Ó kún tí wá wà ń sìn, ìyẹn máa tó dé. Ẹ́ aeroplane tẹ́ ẹ máa wọ̀ tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó máa divide into two, ìkan máa bọ́ sílẹ̀, èyí tó wà ní ọwọ́ iwájú lọ́wọ́ bí engine side yẹn, òun máa lọ lọ́tọ̀. Ibi tí àwọn èèyàn wà, ó ṣà wọ́n ti wọ́n dúró wò, wọ́n dúró. Báwo làwọn ò ṣe ní lose ẹ̀mí àwọn ènìyàn? Ẹni tí ò dá ẹ̀mí nìyẹn o. Àwa wá gbé ẹ̀sìn sọ́wọ́, àwa ń ba ayé ẹ̀sìn yẹn jẹ́, àwa ń ṣe ẹ̀sìn aláǹṣẹ̀sìn. Àwọn tó ń gbé ẹ̀sìn wa fún wa, àwọn wá fi sílẹ̀ pátápátá, including Saudi Arabia. Ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀n tí ò yọ, ká gbómi lákaná, including Saudi Arabia. Ẹlòmíì máa sọ sí pé ṣùgbọ́n lóòótọ́ ni àní kó ní kálukú má ṣe ẹ̀sìn, bó a ní èyí tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, campaign tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mi sọ tẹlomi o, alẹ́ mi wà lábẹ́ team Professor Lumumba. Yes, campaign tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àní ká Áfíríkà ká wake up. Àní ká má ṣe ẹ̀sìn, ká ṣẹ̀sìn tó bá wù wá, bọ̀ ká fi ọgbọ́n ṣe, ká stop láti máa condemn ara wa ní Áfíríkà. Nǹkan tí lọ síwájú ò ṣe dé bá wa nìyẹn.
We are in Abosrin rubbish, oh, we are in prison. Prison, no, please help us, oh. Help us, Abosrin rubbish.
Ṣé rí àwọn tó ń ṣò lọ yẹn, ẹ ṣáà gbọ́ ibi tán láwọn wà, wọ́n wà ní prison, wọ́n wà ní prison. Ṣé wọn ò níṣẹ́ ni? Ṣé wọn ò lábọ̀ ni? Báwo ló ṣe jẹ́? And I'm pretty sure wípé irú prison tán wà ń bẹ̀ yẹn kò ní jẹ́ prison Africa. Ó lè jẹ́ àwọn tán gba Libya kọjá, ó lè jẹ́ àwọn tán gba, ó lè jẹ́ ní Italy, ó lè jẹ́ ní South Africa. Ẹ ṣáà gbọ́ English tó ọmọ àwọn ọmọ Nàìjíríà ni. Ẹ wo àwọn dúdú, ẹ wo bí life wa ẹ bó ṣe rí. Àwa la ṣe prayer jù, àwa la ṣe prayer jù, àwa la sọ pé àgbà fọlọ́run jù, àwa ni first born Jesus Christ, àwa ni first born Allah, àwa la sọ wípé a gba gbogbo ẹ̀. Ẹ wo àwọn ọmọ kéékèèké, ẹ wo àwọn ọmọ kéékèèké, ẹ wo àwọn ọmọ kéékèèké. Ibo làwọn pastors wà? Káwọn tún lọ ra ilẹ̀ acres, kán lọ ra ilẹ̀. Mo kàn fẹ́ forward ibẹ̀ yẹn kúrò, a ti rí nǹkan tá a fẹ́ rí ibẹ̀ yẹn.
Apostle, intercessor.
Kò torí pé ó jẹ́ ọmọ kéékèèké.
Prayer works, right? Prayer works. So, is there one God For certain people in America, in Europe, Australia, and Canada, and some parts of the Caribbean and stuff.
Wọ́n wá nítorí pé ànígbàgbọ́, nítorí pé àwa ò nígbàgbọ́, tàbí wípé Áfíríkà wọ́n jẹ́ ká mọ̀ wípé ilé ayé yìí o, ẹ kàn wá lásán ni o, ọjà ọ̀run gangan nílé o. Ẹ má lé ọrọ̀ o, ẹ ṣáà bímọ kíjọ yín lè pọ̀ lọ́run. Yes, ọ̀run yẹn gangan gangan òun lọ́jà o. Òyìnbó ló dé ló wá sọ bẹ́ẹ̀ o. Nǹkan tóyìnbó gbé wá ni o. Nǹkan tí àwọn ìran wa tán nígbàgbọ́ ni wípé ṣe dáadáa kó lè rí lédè sí o. Tó o bá ṣe dáadáa, ó tún padà bọ̀ láti wá tún ṣe o. Ọ̀ǹtìgbà tó bá rí ṣe kó tó rí kó tó padà lọ síbi ìsinmi o. Nǹkan tí àwọn native whatever wa, báwo la ṣe fẹ́ pè wọ́n, àwọn religion, as in àwọn àbáláyé or àwọn oníṣẹ̀ṣe, ibi táwọn ní believe nìyẹn o. Ṣe dáadáa, ṣe dáadáa kó lè rí dáadáa gbà. Tó bá ṣe dáadáa, wàá rí lédè sí, that means wàá rí ibi tó dáa lọ sinmi sí tó bá padà. Tó o bá ṣe dáadáa, ó tún ń padà bọ̀ ní o. Tó bá dẹ̀ padà wá, anything lọ́lọ́run lè dá ẹ o. Elédùmarè lè dá ẹ lájá, ó lè dá ẹ lẹ́ran, ó lè dá ẹ, wọ́n lè dá ẹ ní any other thing wọ́n lè fi dá ẹ. Ibi tí àwọn wàásù sí nìyẹn. Ṣe dáadáa fún ọmọdé, ṣe dáadáa fọ́gbàlagbà, ṣe dáadáa fọ́kùnrin. Nǹkan táwọn tí wá campaign nìyẹn. Òun làwọn òyìnbó yìí ń padà ṣe o. Nǹkan gbogbo nǹkan tí àwa ń ṣe, táwọn ancestors wa ń ṣe, òun lòyìnbó padà sí ń sìn. Àwọn tí gbẹ́sìn sílẹ̀, nǹkan tán padà sí nìyẹn. Way of life lòyìnbó ń lò sí. Òyìnbó believe pé wẹ̀ tó bá ṣe dáadáa, wà á rí dáadáa gbà. Tó bá dé ṣe dáadáa, tó bá lọ, tó bá dé, o lè padà wá ní flower, o lè padà wá. Tó bá use, tó bá bá òyìnbó sọ̀rọ̀, torí nǹkan tèmi ń ṣe yìí, nǹkan tó wù èmi láti máa ṣe yìí, mo máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn òyìnbó. Mo máa ń béèrè ọ̀rọ̀, mo máa ń tọwọ́ sí wọn lẹ́nu láti lè yọ kí, láti lè máa di àwọn irú àwọn nǹkan báyìí, láti lè máa lò báyìí. Òun ni confam. Nǹkan tó ní káwa gbé sílẹ̀, òun làwọn padà sí yìí. Wọ́n láàárín òwò, wọ́n láwọn mú aṣọ wá fún wa, ká lè fi máa bora, ká fi máa ṣe ẹ̀sìn. Bọ́ nísìnyìí àwọn ti bọ́ sí òwò, àwọn fún wa láṣọ, wọ́n ní ká máa borí. Àwọn gba gbogbo everything lọ́wọ́ wa.
And another God for others. I just want to know. I want to know. It's just a question. I mean, is it that those people in the second clip, is it that they're not praying enough? Is it that in God's wisdom, He not ready for them yet? Is it that there's a curse on them and or
Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀, because nǹkan tó ti kó sáwa Áfíríkà lórí nìyẹn. Ó kó sí wa lórí ni. A dẹ̀ fi ilé ayé yìí ò ṣe kinní o, ilé ayé yìí ò ṣe kinní, ilé ayé yìí kinní kò, ilé ayé yìí ò ṣe kinní. Ẹ dẹ̀ ń pe ọmọ wálé ayé, ẹ dẹ̀ ń ti àwọn ilé ayé yẹn ò dá, ẹ dẹ̀ ń ti àwọn ọmọ wálé ayé. Òyìnbó bímọ torí pé ó fẹ́ tọ́jú ọmọ ni. Òyìnbó ò bímọ torí pé kíjọba bá òun tọ́jú ẹ̀. Òyìnbó á sọ fún ẹ pé iṣẹ́ tóun ń ṣe yìí kò lè ká ọmọ tóun fẹ́ bí. Òyìnbó nínú 80%, nínú 100%, 90% òyìnbó ó bímọ. Má jẹ́ kí n ní 90%, jẹ́ kí n sọ pé 70. Ó bímọ láti tọ́jú ẹ̀ ní. 30% ló bímọ pé òkè, jẹ́ kí n bímọ kí n lè rówó gbà lọ́wọ́ òyìnbó, lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì. Gbogbo yẹn dẹ̀ ti stop nsìn. Tó bá bímọ ju méjì lọ, o ò gba benefit ju méjì lọ. Gbogbo yẹn, ìgbà tí ò tiẹ̀ sí ọ̀rọ̀ benefit ní Nàìjíríà, àní kàn tiẹ̀ fòfin sí ọ̀ ìgbà tó mọ̀ ẹ́ pé kò sí ìrànlọ́wọ́ tán lè ṣe fún àwọn ọmọ àti ìyá ọmọ, ẹ dẹ̀ tún wá fi òfin sí, ẹ tún fi ètò sọ́mọ bíbí. Ìwọ tó bá ti bímọ ju méjì lọ láti 2024, òfin máa wà ó, ẹ má bímọ ju méjì lọ. Bó wọn lè ṣe bẹ́ẹ̀ torí pé àwọn gan ò ríra wọn, wọn ò tiẹ̀ rí gangan bí ìgbà tí ìyà ń jẹ anybody gan ni. Torí bí mélòó lójú wọn fẹ́ rí, torí pẹ̀lú tó ti pọ̀ jù ni, èèyàn gan pọ̀ jù. Ẹ wá ní káàntì Tóyìn máa, àǹtí Tóyìn nìkan kọ́ o, not only àǹtí Tóyìn o. A máa bẹ̀rẹ̀ látòrí pásítọ̀, látòrí ìjọ la máa ti bẹ̀rẹ̀, àti mọ́ṣáláṣí láti máa bẹ̀rẹ̀. Ìyàwó pásítọ̀ máa ṣe, ìyàwó ìmáàmù gan, gbogbo wọn ló máa ṣe ọ̀rọ̀ tá à ń sọ yìí, ló máa ṣe DNA.
DNA, it must be free. Àwọn kinní gan ló yẹ kán sponsor ẹ̀ gan, àwọn pásítọ̀ ló yẹ kán sponsor ọ̀rọ̀ DNA. Tó bá mọ̀ pé àwọn fẹ́ fọ̀ tó fẹ́ mọ̀, torí pé àwọn gan ò lè lọ free nínú ẹ̀. Irú àwọn ọmọ yìí sí, gbogbo irú àwọn ọmọ tó ń ráre yẹn sí, àwọn ò rí ilé ayé wá. Irú àwọn ọmọ yẹn ń sẹ́yìn máa rí pọ́n tún ní church kan lábúlé wọn o, tán tún ń gba tẹ́tẹ́ ń kọ́bọ̀ kan lọ́wọ́ wọn o. Ah, ẹ wò, ẹ má jẹ́ ká fọ́dà mọ́, ẹ má jẹ́ ká fọ́dà mọ́. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Now, etí mo sọ lọ́jọ́ títí òní, òjò ní mímì bẹ́yàn kan ṣọ̀tá, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti gbogbo ẹlẹ́sìn pátápátá, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹnu lè gbé mi bọ̀, ẹ ṣàforíjì fún mi. Ọlọ́run ò ní jẹ́ kí n ṣìwé, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. Ìtara ni àti ibi tí ọ̀rọ̀ tán bá ọ̀rọ̀ ilé ayé dé lọ́rọ̀ Áfíríkà àti pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tójú ń rí yìí ó kọjá bẹ́ẹ̀. Àmọ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ kí Jesus Christ tó wálé ayé. Ẹ jẹ́ ká gbàgbé bóyá ṣẹlẹ̀ bọ̀. Èèyàn mélòó ló wà láyé ńgbà yẹn? Èèyàn mélòó ló wà láyé ńsìn? Bẹ́ẹ̀ báyìí pọ̀ tó náà ni atrocity mọ́. Ẹ jẹ́ ká máa rò yẹn náà mọ́, torí ẹ̀ ló fà á tó fi jẹ́ wípé ó máa tún máa pọ̀ sí ni tí ò bá sí àtúnṣe. Ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó náà, ó ń ṣẹlẹ̀ kákàkiri ni. That is nature, ìjọmọ ènìyàn ni. Yeah. Ẹlòmíì wà, irú nǹkan tí Tóyìn ń ṣe yẹn, ó nature ẹ̀ ni pé kó máa ọkùnrin bẹ́ẹ̀ náà lobìnrin, ọkùnrin míì náà wà tó bá fẹ́ pupa, á fẹ́ dúdú, á fẹ́ kúkúrú, á fẹ́ gúngùn, á tún máa yàn àlè lẹ́yìn ìgbà tó bá ti fẹ́ bíi mẹ́rin, bíi márùn-ún, á tún máa yan, á you know kò lè rí láti control. Ó dàbí àwọn tó máa ń bá àwọn ọmọ kéékèèké yẹn náà jọ lájọṣepọ̀. Ẹlòmíì torí pé ó ti accept, ó ti hug ẹ̀, ó ti fà á mọ́ra, ó ti wá wọ̀ ọ́ lára, ó ti wá wà nínú system ẹ̀. By the time tó máa lóun fẹ́ ṣe prayer, prayer ò lè ràn nǹkan kan mọ́. Wàá rí àwọn àáfàá mi àti pásítọ̀ mi. Ó ṣẹlẹ̀ nínú UK yìí náà. Máa yẹn lọ sẹ́wọ̀n bóyá bíi 14 years, ìyàwó ẹ̀ náà lọ, torí ìyàwó ẹ̀ náà níyàwó ẹ̀ náà mọ̀ sí. Bọ̀rú àwọn pásítọ̀ jẹ́ pé do as I say yẹn ni, ó ń cover ìyàwó ẹ̀, ó cover ọkọ ẹ̀ as ìyàwó pásítọ̀ náà. Báwo ló ń ṣe máa gbẹ́ pọ́kọ mi ń ṣe bẹ́ẹ̀? Àwọn ọmọ kéékèèké tó wà nínú ṣọ́ọ̀ṣì ló ń tọwọ́ bọ̀ lára, tíyàwó ẹ̀ dẹ̀ mọ̀, tí proof dẹ̀ wà later tán mu nínú UK yìí ni. Bọ̀ òfin wà, tó bá jẹ́ Nàìjíríà ni, kò ní lọ́dún 2 ń bẹ̀ gan kó tó di pọ́n máa dá sílẹ̀. Òkèrè máa dùn tàbí kí ló ń porúkọ ẹ̀ tó wà níbà, ẹ máa rí nsìn tó bá padà sí Nàìjíríà, ọmọ wa welcome ẹ̀. Àwọn nǹkan aburú ó gbà, ìgbàláyè pọ̀ gan rẹpẹtẹ ní Nàìjíríà because kò òfin wà bọ́ wọn lo òfin. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́lẹ́sìn tẹ́lẹ̀, ẹ mọ Ọlọ́run, tí òfin wà tẹ́ ẹ lo òfin. Ẹ wá wo ẹni tó wá lóun ò lẹ́sìn, ẹ wo ẹni tí ò lẹ́sìn. Prime Minister UK ń bíbà, àwọn tó ń bọ màálù ni o, àwọn tó máa ń forí balẹ̀ fún màálù ni o, ó di prime minister o. Billionaire ni kó tó di wípé ó di prime minister gan pàápàá o. Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé àkójọ ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa tàbí ẹ̀yin tí ẹ máa ń bá wa wìtò, ẹ bá wa darapọ̀ mọ́ ọ̀rọ̀ charity wa. Àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run ní gbígbà bára. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin lá máa bá, èmi lẹ́ ò máa rí. Bí ò ní ṣìwé, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. God bless you, one love.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, a fi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Sabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn.
Ìwòsàn láì rówó san sílẹ̀. Àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san lẹ́yìn tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Sabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Prima Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Bóyá ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ètò wa yìí, ẹ darapọ̀ mọ́ wa, ẹ pè mí, nọ́mbà mi wà ńbẹ̀ lórí WhatsApp, bóyá wheelchair ni, bóyá nǹkan mi, kódà gan bó jẹ́ commode fún àwọn àgbàlagbà kan tó jẹ́ pé ìnilára wà fún wọn láti máa gbé wọn, láti máa anything tẹ bá rí wípé a lè jọ ṣe papọ̀, ẹ pè nọ́mbà mi, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí. Ikú wa ti dàjọ́ kú, àwẹ̀ wa ti dàjọ́ gbà. Ẹ má celebrate mi nígbà tí mi ò bá sí mọ́, ẹ jẹ́ ká jọ celebrate ara wa, kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní fikú tó yáwọ́ pa wá. Ọ̀ ní ànímọ̀ sáré ọmọ, ọ̀ ní gbòkó ọmọ káwa mọ́lé. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ojú ní mímì ìbéèyàn ọkàn ṣọ̀tá, tó bá jẹ́ tọlọ́run, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ọ̀rọ̀ wa dayọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. God bless you, one love. Ẹ bá mi like ètò yìí, ẹ bá mi fi comment sílẹ̀, ẹ dẹ̀ bá mi subscribe ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́. Ẹ ṣé gan ni. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.